Naomi Wonder gbórí tó dùn dé, ẹ wá bá mi jó, àtẹ̀mí àtàwa, ẹ jẹ́ ká gbádùn ara wa.
Naomi Wonder ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́. Mo ti kọrin fọ́fẹ́, mo tún kọ̀ fún joyè. Ẹ̀gàn pé kóyin má dùn, oyin ti ládùn látọ̀run. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ní jó mi. Mi ò ta kólekóle. Agogo.
Agogo ń dún kọ́ngókọ́ngó lòun agogo. Onílù mi fún mi nílùú, mo fẹ́ pèdè fáráyé. Naomi Wonder gbórí tó dùn dé, ẹ wá bá mi jó, àtẹ̀mí àtàwa, ẹ jẹ́ ká gbádùn ara wa.
Mo wá ní kòrè ti yá.
Ó jẹ́ ẹja ṣeré. Ah, ah. Ọmọ jọ.
Àsìkò ijó ti yá.
Ó yá,
Ẹja máa jó.
Yé Naomi Wonder.
Ó yá, sọ̀lù sí wa ní ìbàdí. Sọ̀lù sí wa ní ìbàdí o.
Naomi Wonder.
Sọ̀lù sí wa ní ìbàdí.
Ó yá máa jó.
Sọ̀lù sí wa ní ìbàdí.
Ijó mi kólekóle.
Sọ̀lù sí wa ní ìbàdí.
Ọmọ lùkà.
Sọ̀lù sí wa ní ìbàdí.
Ó yá Naomi Wonder.
Sọ̀lù sí wa ní ìbàdí.
Naomi Wonder.
Adébáyọ̀ Fàdákà. Màmá mi Ìyábọ̀dé Àjàlá. Ẹ ṣe ṣé yẹ mà.
Mo ní come up everybody, come on, let us dance.
Hey, come up everybody, come on, let us dance. Hey, màmá mi Alájà Ìdáyà ẹ kú jó. Adérónkẹ́ Jàmá. Come up everybody, come on, let us dance.
Come up everybody, come on, let us dance. Oh.
Come up everybody, come on, let us dance.
Yeah.
Daddy and mommy, brothers and sisters, all my well wishers, come rejoice with me. Come up everybody, come on, let us dance. Yusuf Ojúmọ̀lá, ẹ ṣé o. Ah, tá bá ní ká máa jó ijó yìí lọ, ilé aṣú o.
Okay. Mo wá ní bọ́mọ kékeré bá lówó.
Ẹ jẹ́ á pọ́nlé, ká pọ́nlé, ká pọ́nlé. Ẹ pọ́nlé, ká pọ́nlé o.
Bọ́mọ kékeré tẹpá mọ́ṣẹ́, ẹ jẹ́ àyẹ̀ sí i.
Adésùnbọ̀ Ayọ̀délé ọmọ ọmọ ríwó òkè àgbà.
Ẹ jẹ́ kọ́ tẹ̀mí tá a gbọ́ yẹn ti tó. Tá a gbọ́ tó tí bá máa jó lọ, ijó yẹn máa pọ̀ jù. Ẹ jẹ́ ká kọ anthem. Ijó yẹn máa pọ̀ jù.
Iṣẹ́ wa yẹ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo Kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́.
Power off.
Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo yín pátápátá tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣeun, ẹ kú àdúró tì wá, ẹ kú kó má bàjẹ́, ẹ kú iṣẹ́ ìlú. Èní ò ń ṣọjọ́ ọdún, torí pé kí ni, a sì wà nínú ìrora. Lóòótọ́ ni mò ń rántí ọjọ́ tán bí mi, ọjọ́ tí màmá mi tó wọ inú ìrora, tó ń jẹ́ ìrora, tó ń sunkún, tó ń ké tòtòtòtòtò, nígbẹ̀yìngbẹ́yìn tí adùn wá jáde, tó wá ń wò pé eléyìí ọmọ tó máa sanjọ́ ni, tó wá ń wò mí, tó wò pé eléyìí ọmọ tó máa tí máa jẹ oúnjẹ ẹ̀ ni, tó ń wò mí pé eléyìí ọmọ tó máa wúlò fórílẹ̀-èdè yìí ni. Ṣùgbọ́n tó jẹ́ wípé Nigeria government, wọ́n mú gbogbo plan ìyá mi yẹn, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n mú gbogbo ìpinnu bàbá mi, wọ́n mú gbogbo ẹ̀, wọ́n dojú ẹ̀ dé, wọn ò jẹ́ kó bọ́ sí ìmúṣẹ. Àwọn kan fawọ́ aago sẹ́yìn ni o, kò lè ṣe ní ìlérí Ọlọ́run, ó di dandan, ó máa di mímúṣẹ ni. So mo appreciate ẹ̀yin tí ẹ ti ń ṣe birthday pẹ̀lú mi látàárọ̀. It is ó dáa, Bíbélì gan sọ ni ó dáa káka iye ọjọ́ wa ẹ̀hún la fi ṣe akànràn ya fọ́tò adẹ̀ ṣe. So náà ti mọ̀, àwọn ọmọ kéékèèké tó ń bá mi ṣeré ládùúgbò, wọn máa join mi sìn, wọn máa bá mi ṣe birthday yẹn, tá a ṣe gan tó máa dùn gan pẹ̀lú mi, tá a bá mi jó, tá a dẹ̀ ẹ̀ kọ́ àìjù bá a lọ, wọn ń ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ, because ìdí ni wípé ó jẹ́ nǹkan ìbànújẹ́ wípé bí Yorùbá ṣe ń lọ lásìkò yìí. Mo máa ń sọ, mo tún sọ, ẹ má ṣì mí gbọ́, kò sí tó kàn mí pẹ̀lú Nàìjíríà. Yorùbá ní concern tèmi, and I am calling on to all of you again. Wọ́n ti ní ká máa pè yẹn, tún sún wá kan gírí, ẹ̀ ń sún wá kan gírí wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ̀ ń sún wá kan gírí, á kọjú sí yẹn, á máa bù yín jẹ. Ẹ̀ ń sún wá kan gírí. Nàìjíríà wó débi tó dé yìí, bọ̀dá Ọ̀ṣínbàjò Yẹmí, ó sì ń sọ wípé kò sẹ́ni tó lè dá destiny Nàìjíríà dúró. Destiny wo ni Nàìjíríà ní? Kó tó bí ẹ náà ti sọ pé Nàìjíríà ò lè dá. The privilege you have, do you think others have same privilege or the opportunity to possess? Ṣé o rò pé others nírú opportunity yẹn ni, ọ̀gbẹ́ni Professor Yẹmí Ọ̀ṣínbàjò? Bọ́lá Ahmed Tinubu, opportunity tí wọ́n ní, grace tó ní, ṣé wọ́n rò pé lómi nírú ẹ̀ ni tí gbogbo yín fi lọ school, and majority yín school ọ̀fẹ́ lẹ lọ, ẹ̀dùn oúnjẹ ọ̀fẹ́, ẹ̀dùn ọ̀fẹ́, ẹ ṣe gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́ lófo. Ẹ wá mú ayé le kokokokoko fún àwa èwe ìwòyí, inú yín wá ń dùn. Ẹ rántí pé Ọlọ́run wà. Mo sọ, mo dẹ̀ tún sọ, ẹ lè ní agbára kẹ́ ẹ lágbára títí tí kẹ́ ẹ ní agbára títí, ẹ lè ní agbára tó Ọlọ́run. Adolf Hitler, ó ní kò sí Ọlọ́run, ó ní tọ́lọ́run bá dẹ̀ wà, ó lóun nígbàkejì ẹ̀. Where is Adolf Hitler today? Nàìjíríà dẹ̀ wó, ilẹ̀ Yorùbá dẹ̀ ń tújú ká lójú yín, ẹ dẹ̀ ń wòran. Ẹ̀yin àgbààgbà, Wọlé Ṣóyínká, tẹ́ bá fẹ́ ṣe ọ̀sáká, ẹ ṣe ọ̀sáká, tẹ́ bá fẹ́ ṣòṣòkò, ẹ ṣòṣòkò. Èwo ni kẹ́ máa pẹ̀pẹ́ ọ̀rọ̀ "All of us will die before the tenure of Buhari"? Tẹ́ bá fẹ́ ṣọ̀ṣáká, ẹ ṣọ̀ṣáká, tẹ́ bá fẹ́ ṣòṣòkò, ẹ ṣòṣòkò. If you wan believe in one Nigeria, go and stay with your one Nigeria. If you want to stay with Yorùbá, let us know. Kí ló dé? Ibo ló ń yún ọmọ Yorùbá táàrí fi họlẹ̀? Nǹkan dẹ̀ ń wọ́, èní kidnapping, ọ̀la ìpànìyàn, ọ̀túnla gbogbo ẹ̀. Do you ṣé ẹ fẹ́ wá ní sùúrù nígbà tí wọ́n bá ju bọ́ǹbù sí yín? Nínú irọ́, nínú irọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ní nǹkan bíi December, ó jáde, ó sọ̀rọ̀, ó ní àwọn information jáde lókè Ògùn pé báyìí ni, báyìí ni, báyìí ni. Àwọn Amẹ́ríkà tún release àwọn press release, intelligent release, wípé àwọn ISIS àtàwọn kankan wọ́n ti wọlé o, pé wọ́n dẹ̀ wọlé Yorùbá. Ẹ̀yin tẹ́ pera yín lágbàgbà ńlẹ̀ Yorùbá, àtẹ̀yìn ọba, àtẹ̀yìn ìjòyè, àtẹ̀yìn olóṣèlú, kí ni ìgbésẹ̀ wo lẹ gbélé lórí? Now they are in our midst, wọ́n wà ńlẹ̀ Yorùbá. All you are after is your 2023. You don't care about our life. You don't care if we die or if we live. What you are about, all what you think is about your political ambition, a position you will hold For a period or a short period of time tí wàá kúrò ńbẹ̀, tó ò ní kú síbẹ̀. Tó bá dẹ̀ kú síbẹ̀, ó kú náà, ó lọ nìyẹn. Why tí gbogbo yín tẹ̀ ń wòran tí gbogbo ẹ̀ wọ́? Mò ń ṣe àdúrà lọ́wọ́ lẹ́ni ọjọ́ ìbí mi pé inú mi ń dùn, Ọlọ́run dẹ̀mí mi sí nìkan. Ọmọ àǹtí kan wọlé. I think she was in France, tó ti wà ń bẹ̀ for like 2 years tí ò tí ì ṣiṣẹ́. Àsìkò tó tún yẹ kó máa ríbi ti manage, corona tó bá gbogbo ṣó jẹ́ tí ò ríbi lọ, kò níwèé, kò sí anything. Wọ́n kidnap bàbá ẹ̀ lẹ́kìtì lálẹ́ àná mọ́jú. Tẹkúntẹkún máa pè wọlé sórí kíní sí ló fi ń sun ẹkún pé ẹjọ́ ẹgbà òun kò sí kan tó òun ní, wọ́n ti jí bàbá òun gbé. He is just 70 years old. Ní Èkìtì níbẹ̀ náà ti jí bàbá gbé. Èkìtì lórí ilẹ̀ bàbá wa. Àìwá di ìbẹ̀rù, o ò ní lè jáde, mi ò ní lè jáde, ọmọdé á máa bẹ̀rù, àgbà á máa bẹ̀rù lórí ilẹ̀ wa. Ṣé kí wọ́n gbàgbọ́ kí tẹ̀ wá sọ pé òkè wọ́n ní Yorùbá òjò ni wá? Ṣé kí kúkú gbà ipò òjò ní Yorùbá? Because I don't see to this. Look at the nonsense tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lánàá, táwọn Haúsá bẹ̀rẹ̀ sí ní ba property Yorùbá jẹ́ ní Èkó. Àwọn army dẹ̀ ń support wọn. They are not army, they are Boko Harams. There is no more army in Nigeria. Àwọn tó jẹ́ original army nínú wọn, wọ́n ti pa gbogbo wọn dànù. Àwọn Boko Haram tó sọ pé àwọn repent, àwọn ló wà níbẹ̀, and they will continue to kill you. Wọ́n á pa yín ni. Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo wọn yẹn dà? Ẹ wá fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wò. Ẹ̀yin ọba, èmi ò ń bú ọba o, ẹ má sún mi kàn gírí o, torí ọ̀rọ̀ yìí tí ó ti ń ba ọkàn tèmi jẹ́ o, ó ti ń ba ọkàn tèmi jẹ́. Ẹ má bú yín o, má ṣépè fún yín o. I don't care. Ẹ pa mí, ẹ rán àjọ̀nú, ẹ rán ẹbọra, ẹ rán anything tẹ́ bá láṣẹ, ẹ jẹ́ kó wá pa mí o. If I die, many will arise and talk about this. So tẹ́ ẹ bá dẹ̀ ti tẹ́ ẹ bá pa mí tán, ẹ ẹlòmíì àdìdì aṣọ ẹ wàá pa gbogbo wọn títí tẹ́ ẹ fi pa gbogbo àwọn èèyàn tó wà ní sọ̀rọ̀ ndí sí, tí ò ní sẹ́ni tó máa dúró tẹ́ ẹ máa ṣọba lé lórí mọ́. Then kí ló dé ní ilẹ̀ wa? Mo ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ tẹ́ ń pariwo ẹ̀rí kan ìjà o, shame on you. Ẹ bọ́ síbẹ̀, àwòkúta ìbáwù kan jù, whatever. Ṣé èèyàn fẹ́ mọlẹ̀ kó mọlẹ̀ jó nílẹ̀ lọ ni? Ẹ lè bọ́ sínú epo, kẹ́ gba petrol lóríṣiríṣi, kẹ́ lọ sun alábàáràgó yẹn, kẹ́ dáná sun bẹ̀, kẹ́ wọlé sẹ́ríkì wọn, kẹ́ jó bẹ̀rù. Ẹ dúró, ẹ dúró de weapons kan tó ń fẹ́ kó wá, weapons tó jẹ́ pé tó wà níkàwọ́ yín bí gan, wọ́n ti gba gbogbo ẹ̀, wọ́n ti kó lọ sí Àbújá. You are waiting for ẹ bá tiẹ̀ bọ́ síta, kẹ́ wá sọ pé ilé ọwọ́ wa ò ká mọ́, kẹ́ wò bóyá ọ̀dà Yorùbá nation, ọ̀dà Yorùbá state, bóyá wọn ò ní jáde. Ẹ tàdí sẹ́yìn ẹ, ẹ look at us o, wọ́n ti jù wá olóko, wọ́n fẹ́ pa wá o, wọ́n ń ba mọ́tò jẹ́. Ó pẹ́ kán tó gé orí yín. Wọ́n ní Yorùbá ọ̀lẹ, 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 yín náà ẹ fara mọ́. Wọ́n lẹ lójo, ẹ dẹ̀ gbà bẹ́ẹ̀ pẹ́ lójo. Kí ló dé gan-an? Bọ́n ṣe ń pààyàn, bọ́n ṣe ń jíyàn gbé náà ń pààyàn on daily basis nílẹ̀ Yorùbá. Ọjọ́ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ẹni ṣèbílẹ̀ Haúsá ní kò kàn yín. Ó ti wá dé gimú yín góńgó báyìí. Kí lẹ wá fẹ́ sọ sí? Kí lẹ wá fẹ́ sọ sí? Ẹ ń pariwo, ẹ ń pariwo. Ẹ̀yin tẹ́ pera yín ní leaders, ẹ má rí sí yín o. Tí bá dẹ̀ ti rí sí yín, ó lágbára, ó léwu gan ni o. I am nobody and at the same time I am somebody. Don't, ẹ má jẹ́ kí n máa lùsọ ọmọlúwàbí mi, máa fèsì yín critically, máa ṣe research nípa yín, máa dẹ̀ sọ nípa yín, máa yẹ̀yẹ́ yín, máa wọ́ yín, máa mobilize fún yín. Anywhere tá a bá ti pàdé kankan nínú yín, we will stone you. The worst you can do is to arrest him, torture him, kill him, let him die. That is the worst you can do. Tẹ bá ẹ̀yin tẹ́ ń wo video, if you think I'm just saying this with mere mouth, it's less for you. Màá gbàgbé ọmọlúwàbí, màá mobilize wọn, attack yín terribly. I mean it. If we don't go out, this is how you will continue to torture us. You will continue to maltreat us, to ignore your rights. Nítorí yẹ kí ẹ ṣe fún wa. Nǹkan bàjẹ́, ilẹ̀ Yorùbá ń wó lọ, kò sí rest of mind.
Ká tiẹ̀ gbà pé àwọn tó wà l'abroad, wọn ò tiẹ̀ wá fẹ́ wálé. Kí náà fẹ́ wálé wá ṣe? Kí náà fẹ́ wálé wá ṣe lórí security tí ò sí? Ọlọ́pàá ìjọ̀gbọ̀n. Tọ́lọ́pàá bá ti rí àwọn tó lówó dání, àwọn náà látún lọ sọ fún àwọn tó fẹ́ kidnap pé àwọn ẹni ìlówó, ẹ lọ kidnap wọn. Nígbà tó ní CS tán máa gbà, ayé yín ti wó. Ẹ tí ì mọ kinní kankan, ó kù tíntínní. Bàbá ti sọ, Awólọ́wọ̀, ó ní fúnra wa la máa jà tá a máa gbára wa. Now we are at that stage tá a máa ja ìjà yẹn. I am just looking for people that will join, collaborate with me. Ẹ ní jẹ́ lásán tó fi dórí senator. Ẹ bẹ orí yín, á bẹ̀rẹ̀ lórí yín, á sunlé yín, á sun ọ̀nà yín, á sun mọ́tò yín. Kill us, arrest us, do whatever you want to do and see if it will stop. It will continue like that. Kill me, other people will stand up and do the same thing until you kill all of us. Gbogbo wa ò lè kú rí títí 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 ká sọ pé torí 5,000, 10,000, 100,000, 500,000 tẹ́ fẹ́ gbé fún wa ká lè fi máa ṣe bàbá rere bàbá kẹ̀. So kò ní jẹ́ ká ríran, kò ní jẹ́ ká mọ ọ̀la wa. Èmi mọ ọ̀la mi, mo dẹ̀ ní foresight tó dáa wípé mo ní ọ̀la tó dáa. Ẹ̀yin wọ̀nyí lẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀ bí ọ̀dẹ̀ nígbà fún yín. I won't tolerate it. I won't take it. Ẹ bá mú kí ìbínú mi, kí tí n bá lose temper mi, tí n bá lose ìbínú mi, màá gbé ọmọlúwàbí pati sẹ́gbẹ̀ẹ́. Àtọ́ba àtìjòyè wọ́n á ṣẹ̀ wá rí true colour Ọmọlúkà o. Màá wádìí yín, màá mọ ibi tẹ́ ti jáde, màá mọ ìyá yín, màá mọ everything nípa yín, màá sọ nípa ẹ̀, màá yẹ̀yẹ́ yín dáadáa. Kí ló dé gan-an? Nǹkan wó, nǹkan wó, nǹkan wó. Ẹ ṣáà ń pariwo wọn Nàìjíríà, ẹ ń pariwo 2023. Kí ló dé gan-an? Wọ́n bí sórí mẹ́ja ni. Kí ló dé gan-an? Tẹ́ ẹ bá ṣe dáadáa, tó bá yẹ pé bẹ́ẹ̀ náà lẹ ṣe dáadáa tó, kí ló dé tí àwọn èèyàn ń pariwo pé a fẹ́ jáde lára Nàìjíríà? Tó bá yẹ pé ṣe dáadáa, tẹ́ ẹ bá ṣe dáadáa tó dá yín lójú, why tí majority ọmọ Yorùbá lásìkò yìí fi ń ké wípé a fẹ́ dá dúró? Aláfẹ́ ṣe rally lásán, àwọn kan lọ háyà àwọn èèyàn pé kọ́ má jẹ́ ká ṣe rally wa, kán lọ kó àwọn èèyàn sáàrin wọn, kán bẹ̀rẹ̀ sí ní da àárín wọn rú. Tí ó bá dá yín lójú pé àwọn èèyàn fẹ́ lọ, why tẹ́ fi ń disrupt peace wa? Why tẹ́ fi ń disrupt wa? Why can't you listen to what we are saying if truly you are a leader? Gbogbo yín, ẹ má kan ìbínú Ọlọ́run o. Kẹ́ ẹ tó bá kan ìbínú tọlọ́run, ẹ kan ìbínú ènìyàn. Tẹ́ ẹ bá dẹ̀ kan ìbínú ènìyàn, ó léwu gidi o. Tí ìbínú ènìyàn bá dẹ̀ léwu, mélòó mélòó ni ìbínú Ọlọ́run? So better kẹ́ ẹ má kan ìbínú Ọlọ́run rárá. Tẹ́ bá sì kan tàwa ènìyàn, ó sì dáa. Things are getting worse and worse and worse on daily basis. Tọ́hún bá jíyàn gbé lẹ́ni, ẹ gbọ́ pọ́n pa ẹnìkan, wọ́n gbé kí tiẹ̀ lọ́ba ọba Tẹ́jú Oṣó. Kí lẹni ẹlẹ́ni ṣe fún yín? Kí ni ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ yín tẹ́ fi ní kán lọ gbé kábíyèsí yẹn? Kí ni tó ṣe fún yín? Nítorí pé ó sọ̀rọ̀ ẹnu ẹ̀, ó sọ mind ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ pẹ̀lẹ́ o. Ṣe rí, ṣe rójú ayé o? Ọba kan ló dìde tó sọ̀rọ̀ báyìí o. Ọmọ Yorùbá mélòó ló bọ́ sórí street come protest wípé you must release that king? Mélòó? Ẹ̀yin tẹ́ wà lábẹ́òkúta ń bẹ̀, ẹ bọ́ síta kẹ́ ẹ ránṣẹ́ pè wá tá a wá ká wá join yín. Àbọ̀bá tó ń gbé lábẹ́òkúta làwa fẹ́ ṣe rally ẹ̀ lákùrẹ́ ń bí. Ẹ ṣe dìde ń bẹ̀ kẹ́ ẹ sọ fún wa pé ẹ fẹ́ ṣe rally lé lórí, ká wá join yín, kájọ ká bombard ìgboro, ká jẹ́ kó yé wọn pé ẹ gbọ́dọ̀ release ọba. Kí ló ṣe? Ẹ wá ń wá irọ́ lọ́tún, ẹ ń wá irọ́ lọ́sì. Ẹ lọ fún lady kan lówó, ẹni kó máa pa oríṣiríṣi irọ́, kó máa competition tí ò ṣara ẹ̀, kán máa kọ́ mọ́ ẹni ẹlẹ́ni, torí pé ó ti sọ̀rọ̀ pé ó sọ pé òun support Yorùbá nation. Irọ́ lẹ pa. Mélòó lẹ fẹ́ intimidate? Mélòó nínú wa lẹ fẹ́ humiliate? Mélòó nínú wa lẹ fẹ́ fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀ bó ṣe wù yín? Ẹ lè succeed, ẹ kàn lè gbìyànjú ni, and that is part of the challenges tá a máa kojú ká tó gba Yorùbá nation wa. It's not an easy task, àwa náà mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀dọ́ yìí tó ti ń wá yẹn, ẹ̀yin ogun ilé wọ̀nyí gangan gangan ló jọ mí lójú. Ogun ilé, kí ló dé? Yẹmí Ọ̀ṣínbàjò mi, ó dàbẹ́ ni pé wọ́n ti kó ọpọlọ yín sínú ike korobá tán fi ń ṣe núnù ní ọpọlọ ẹ wà. Yẹmí Ọ̀ṣínbàjò, ọpọlọ ẹ, torí tí bá ṣe pé ọpọlọ ẹ wà nú ike tán fi ń ṣe núnù ní North lọ́hùn tán kó sínú ẹ̀ ní ike núnù nínú de fura ike ẹ̀, òun náà kó ọpọlọ yín sínú ẹ̀ tí ò sí kankan lórí yín mọ́, dust ló wà ń bẹ̀.
Tó bá ṣe pé ọpọlọ yìí sì pé, I don't care whatever you want to do, come and kill me, come and arrest me pé mo sọ̀rọ̀. Let me tell you, wọ́n humiliate yẹ, wọ́n yẹ̀yẹ́ ẹ, wọ́n wọ́ ẹ nílẹ̀, wọ́n fi ẹ́ ṣe. Àwa ń sympathize fún yín wípé why must you treat the vice president of a nation like that? Gbogbo àwọn tẹ́ ẹ appoint, wọ́n lé wọn dànù. Even àwọn tẹ́ ẹ tó ń ṣiṣẹ́ under yín, they suspend them. You were treated like ordinary personal assistant to president. Àwa dẹ̀ ń sympathize pẹ̀lú yín and pity yín, and now you are ẹ wá àti ẹ̀gbọ́n ti Fẹ́mi Adésínà táyé ẹ̀ ti bàjẹ́ látàyé dọ́run àti ẹ̀gbọ́n ti but òun náà mọ̀ o, kò lè wálẹ̀ Yorùbá o. Tó bá tẹ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá máa gbóná tó dẹ̀ sí pé kò ní lè padà síbi tó ti wá. Ó máa kú ni, ó máa gbẹ kú ni. Ọmọlúkà lórúkọ mi, mo sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó wọ ilẹ̀ Yorùbá, ó máa gbẹ kú ni. Àdàbí tó bá jẹ́ pé Fẹ́mi Adésínà, àdàbí tó bá jẹ́ pé ó ṣeun tó tọ́ pẹ̀lú ọmọ Yorùbá, pẹ̀lú ìran Yorùbá, àdàbí yẹn nìkan ló lè save ẹ̀. Tí ó bá ti ṣeun tó tọ́ pẹ̀lú ìran Yorùbá, ẹni kó wọ ilẹ̀ Yorùbá, ẹ kó tẹ́. Tí ó bá ti ní gbẹkú, tí ìran ò bá ti ní gbẹkú, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ọmọlúkà mò ń jẹ́. Kí ló dé? Agbọ́ tiwọn, èwo ni ti yín Ọ̀ṣínbàjò? Táwa ń wò yìí pé aléyàn, ẹ wá sọra yín di múgùn, ẹ sọra yín di dìrìndìrán, ọpọlọ yín wá yòó domi. Wọ́n gba ẹ sọ́tún, gba ẹ sósì, inú ẹ̀ ń dùn. A whole president is travelling and he cannot hand over to you. You can't stay or you cannot talk. Èló náà fún ẹ? Èló ló fẹ́ gbà? You are rich, you are land, you are a learned fellow, yet ẹ fi ẹyin họra. Tán bá pa ẹ́, bó o sòótọ́, tán pa ẹ́, ikú la pa ẹ́ last. Bó o dẹ̀ pa ẹ́, ikú náà á pa ẹ́. President, vice president Ọ̀ṣínbàjò, ikú la pa ẹ́. Tó o bá sòótọ́, wàá kú. Bó o sòótọ́, wàá kú. O ò ṣe sòótọ́ kórúkọ ẹ wọ inú ìwé ìyè, kó o ní good record nílẹ̀ Yorùbá kó tó kú. Kó o ní good record ní ilẹ̀ Yorùbá kó o tó lọ lórí ilẹ̀ èpè yìí. But kàkà kó o ṣe, ọ̀tọ̀ ní eléyìí tó ń ṣe. Àtẹni tó ló jẹ́ pastor, oh, you are no longer a pastor. O kí ẹ kì í ṣe èmi ò believe Ọlọ́run ò pè é rí. O kàn wíṣì láti ẹ̀yin tẹ jẹ́ tẹ pera yín ní pásítọ̀, tẹ́ ń ṣiṣẹ́ ìjọba wọ̀nyẹn gan, ẹ̀yin yẹn gan lè ṣu ọ̀dàrà, tẹ ń dọ́gbọ́n, tẹ ń forúkọ orúkọ Ọlọ́run tẹ fi ń lu àwọn ènìyàn ní jìbìtì. Irú yìí ni àwa tẹ rò pa léèyàn ni, àmọ̀ pé Ọ̀ṣínbàjò òun ṣèyàn. Ọ̀rọ̀ burúkú á jáde lẹ́nu ẹyẹ wípé nobody can stop the destiny of Nigeria. Where is that Nigeria, Ọ̀ṣínbàjò? But in tó máa mú kí Ọlọ́run bínú sí yín, tó máa mú kí Olódùmarè, ọba ayé àti ọ̀run, àṣàkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, ọba tí ń jẹ́ Yahweh, ọba tí ń jẹ́ Jehovah, in tó máa mú kó bínú sí yín, òun ni wípé tẹ́ ẹ bá mọ òtítọ́, tẹ́ ẹ bá mọ òótọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n tó jẹ́ pé ṣe lẹ́ẹ̀fẹ́ sọ, Ọlọ́run gbọ́dọ̀ bínú sí yín ni. Á bínú sí yín ni ṣá, torí olùṣọ́ àgùntàn ni yín. You don't just oh kọ accidentally kọ́ ló fi débi tó dé. Ọlọ́run ló ń fìyàn sípò with a purpose. Ọlọ́run fi ẹ́ síbẹ̀, ó dẹ̀ ẹ ẹ o wá sọra ẹ̀dá nǹkan mi. You are a shepherd. Olùṣọ́ àgùntàn ni ẹ́. Àwa wọ̀nyí ni àgùntàn ẹ. Bíbélì dẹ̀ sọ ní ègbé ni fún olùṣọ́ àgùntàn tó bá kó agbo ẹran mi ṣìnà. Ègbé ni fún yín o, Yẹmí Ọ̀ṣínbàjò and your others. I don't care. Ẹ mú ẹ tọ́ṣọ ẹ, tèmi tọ́ṣọ yẹn ni mo lè sọ pé á dùn mí dáadáa kó tó di pé ẹ pa mí. Do whatever you want to do, but I believe in God Almighty, who is the supreme being, tí agbára ẹ ju tiyín lọ. Ẹ máa mú mi, ẹ ní rí mi mú ni. Ẹ máa pa mí, ẹ ní rí mi pa. Ẹ máa ṣe mí, ẹ ní rí mi ṣe. Kàkà kẹ́ ẹ máa fi ṣe mí, ẹ ṣèrà yín ni, because I still believe in God Almighty that fought the battle for the Israelites. Hello sir, mo wà lórí program. Ṣé program lè fẹ́ dá sí àbí later? Ẹ máa wò lọ, ẹ máa wò lọ. So àwa gbàgbọ́, mo gbàgbọ́ gbọ̀ngbọ̀n wípé Ọlọ́run ṣì wà, Ọlọ́run tó ja ìjà àwọn ọmọ Ísírẹ́lì, ó máa ja ìjà mi. Àti wípé ẹni tó bá ń bẹ̀rù ikú nìkú á pa. I don't, mi ò bẹ̀rù ikú. Tí ikú bá dé, ó dé náà nìyẹn. Ṣé àwọn tó ti kú ṣáájú mi tí mo dẹ̀ jù lọ ńkọ́? Tó ti kú ṣáájú mi, tó dẹ̀ yẹ pé mo jù wọ́n lọ lọ́jọ́ orí, ẹ̀ṣẹ̀ wọn ló tó bẹ́ẹ̀. Kódà mo ṣẹ̀ jù wọ́n lọ. So anybody can die at any time. Mo rí ẹgbẹ́ bàbá bàbá mi tó ṣẹ̀ ń kú sí. Bàbá bàbá mi dẹ̀ ti kú almost 26 to 27 years now tí bàbá bàbá tèmi ti kú. Mo dẹ̀ rí ẹgbẹ́ wọn tó ṣẹ̀ kú. So kí là ń sọ? Anybody ní ikú lè pa at fucking time, any fucking time. I don't, mi ò bẹ̀rù ikú. I only fear my God. Mi bẹ̀rù any one of you àbí ikú kankan tẹ́ lè fi halẹ̀ mọ́ mi. Èmi, ẹ fi ikú kan halẹ̀ mọ́ mi, ẹ fi tọ́ṣọ̀ halẹ̀ mọ́ mi, upon what? Ẹni tó bá fẹ́ kú á kú, ẹni tó bá fẹ́ kú á kú. Things are getting worse and worse and worse and worse and worse every day. Ẹ dẹ̀ ń wòran. Ibo ń pariwo pé àwọn ń lọ, kàkà kẹ́ ẹ jẹ́ kán lọ, ẹ ṣe kankan fún wọn, ẹ dá kankan ṣe síbẹ̀. Wọ́n dẹ̀ láwọn lọ ẹ̀kọ́, ẹ jẹ́ kán lọ, ẹ̀ ń pa wọ́n, ẹ lọ ń pa wọ́n, ẹ̀ ń pa wọ́n, ẹ̀ ń attack wọn. Yorùbá làwọn ń lọ. We have been here for more than 60 something years. Kò sí kankan tẹ́ ẹ ṣe sílẹ̀ Yorùbá. Ọ̀nà wa kò sí èyí tẹ́ ẹ ṣe, omi àní, school tó dáa kò sí. Aláà ń lọ, kàkà kẹ́ ẹ jẹ́ ká lọ, ẹni ká máa attack Sunday Igboho, ká máa attack Ọmọlúkà, ká máa attack gbogbo wa kiri. Irọ́ lẹ̀ ń pa, kò sí tẹ́ fẹ́ ṣe. Mo ń sọ, mo ń tún sọ, Sunday Igboho kọ́ ló ránra ẹ̀ níṣẹ́ o. Olóyè ni lójú àwa ènìyàn, ọmọ ọmọ lójú Ọlọ́run ni, ọmọ lójú Ọlọ́run ló jẹ́, ó jẹ́ olóyè lójú tiwa, ṣùgbọ́n ọmọ lójú Ọlọ́run ni. Ẹ̀ẹ́dẹ̀ lè fi kankan ṣe, kò sí àrà tẹ́ lè dá. Tẹ́ bá ti ń gbìyànjú, tẹ́ ń dárúkọ ẹ mọ̀ tẹ́ni ẹ tẹ́lẹ̀ ẹ bàbọ̀ mbẹ́. Kò sí tẹ́lẹ̀ fi Ṣọlá Yọmí Kóìkí fi báyìí lẹ́ẹ̀ máa wo, tẹ́ máa mọ́jú, ẹ mọ̀ sọjú nù ni. Kò ní yẹ gbogbo yín. Ẹ má jẹ́ lose temper mi o, ẹ má jẹ́ lose ẹ pẹ́rẹ́ ayé ká tètè sọ pé Ọmọlúkà tẹ́ tó tí ò kì í bú wa yẹn, tí ò jẹ́ kì í ṣe kinní yẹn, inú mà ti ń bì. Tí n bá ń bínú, I don't just come out to talk. I will do my research and make sure I gather the truth before I talk. Yes, Jumi J, ikú kan ò ní mi pa, ọmọ Ọlọ́run lèmi. Ikú kíkú kan ò ní mi pa, àrùn kárùn kan ò ní mi sọ lọ́jọ́, torí mo ní Ọlọ́run lẹ́yìn, mo ní Ọlọ́run lólùgbàlà, Olódùmarè lọ́ba àwọn ọba, tó ní ẹ̀mí mi, tó ní ayé mi, tó ní ìṣẹ̀dá mi. So nobody can kill me. Ẹ kàn fẹ́ yọra yín lẹ́nu ni tẹ́ bá gbìyànjú ẹ̀. Tí bá kàn sọ, mo ń sọ fún yín pé kò jọ mí lójú. If it comes, it comes. Kò jọ èmi lójú, tó bá wá, wá náà nìyẹn. I don't care. Kí ni problem yín gan? Things are getting worse. Nǹkan bàjẹ́ sí lójoojúmọ́, wọ́n ń pààyàn wọn. Olóye àwọn tó kidnap lẹ́kìtì, olóye tó lọ lẹ́kìtì lọ́sẹ̀ tó kọjá, wọ́n tún ti kidnap ẹnìkan sì máa pè wọlé sí i o, tó ń sun ẹkún. Wọ́n kọ́kọ́ kọ̀ wọ́n kàn sọ̀rọ̀ látàná, wọ́n kàn pè wọ́n ní a ti kidnap bàbá yín o, simple, wọn ò sọ̀rọ̀. Ìgbà tó máa dé ní wọ́n ṣẹ̀ tún wá sọ yí pé kán lọ mú 15 million wá. Ẹ wo ẹnu mi kọ́ lẹ tí máa gbẹ́ jẹ́ ń pe ẹni o.
Power on.
Ká tiẹ̀ béèrè bí tán bá dé.
Bluetooth mode. Paired.
Nonsense upon nonsense. Ẹni pé ayé tiẹ̀ ti wá bàjẹ́. Ẹ pera yín ní leader, ẹ pera ẹ jọ. Àwọn wo lẹ tiẹ̀ wá ń ṣe olórí fún gan? Àwọn wo lẹ ń ṣe olórí fún gan? Ńgbà bá pa gbogbo wa tán, kí ló fẹ́ kù?
Hello, sir.
My sister.
Yes, sir.
A wà lórí program lọ́wọ́lọ́wọ́. Gbogbo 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 àgbáyé ló gbọ́ yín.
Okay, sir.
All over the world, they are listening to you now. Ẹ sọ fún wa in brief, kí lẹ ló ṣẹlẹ̀ sí bàbá yín?
Yes, sir.
Àná, nírọ̀lẹ́ àná, wọ́n kúrò ládó, wọ́n lọ sí Erímọ̀pẹ̀, ìyẹn lẹ́kìtì. Tó wọ́n ní wọ́n dé Ọ̀tún, wọ́n bọ́lẹ̀ inú bọ́ọ̀sì tó ń wọ̀, wọ́n wá gbé ọ̀kadà. Bóyá torí ọ̀nà yẹn ni mi mọ̀. Tó wọ́n wá gbé ọ̀kadà. Tó wọ́n ní pójò wá ń rọ̀, wọ́n wá ní pé wọ́n wọ ilé epo, wọ́n dẹ̀ ti dé Erímọ̀pẹ̀ already. Wọ́n wá wọlé epo yẹn. Ìgbà tó fi wá wọlé epo yẹn, ibẹ̀ náà sọ pé àwọn herdsmen yẹn ti wá bá wọn. Òun náà wá sọ pọ́n kó wọn pẹ̀lú daddy mi àti àwọn mẹ́ta míì tán náà kó wọ́n wá ṣe mẹ́rin ní 6 o'clock ìrọ̀lẹ́ àná.
Nìyẹn àná alánà yìí?
Bẹ́ẹ̀ ni, ìrọ̀lẹ́ àná, 6 o'clock.
Lẹ́yìn tí wọ́n kó wọn látàná yẹn, ǹjẹ́ wọ́n ti pè yín?
Àárọ̀ yìí wọ́n pe wọn sí mi pẹ̀lú unknown number. Wọ́n wá sọ fún wọn pé sọ́mọ lágbájá báyìí báyìí. Wọ́n wá sọ pé wọ́n mọ̀, wọ́n wá sọ pé àwọn ti kidnap ẹ̀, wọ́n dẹ̀ cut. But later, nìkan bíi 12 o'clock, èmi try láti pe nọ́mbà daddy mi pẹ̀lú private number. Ṣáà ń gbọ́ mi, sà?
Yeah.
So bí mo ṣe try ẹ̀ pẹ̀lú private number, wọ́n wá pick ẹ̀. Mo wá sọ pé ta ló ń sọ̀rọ̀? Ó ní orúkọ ni Muhammed Kidnapper. Mo wá léèyàn tó ní fóònù ńkọ́?
Muhammed kidnapper.
Muhammed Kidnapper.
Kidnapper, ok.
Mo wá léèyàn tó ní kidnapper, that means pé kidnap ẹ̀, pé èèyàn tó ń kidnap èèyàn. Mo wá léèyàn tó ní fóònù ńkọ́? Ó wá sọ pé wọ́n wà ní igbó. Mo wá ní inú igbó ibo? Ó ní ní Ogun State. Mo ní okay, kí nìkan tó ṣẹlẹ̀ tí ẹ ṣe jíjọ wà papọ̀? Ó lóun kidnap wọn ni. Ó ní pé kéèmí mú 15 million wá.
Ṣé ẹ̀ ń gbọ́, èèyàn ọmọ Yorùbá? ₦15 million. Kí ni age bàbá yín?
70.
70 years old. Wọ́n ní kó lọ Wọ́n ní káwọn ọmọ wọn lọ wá 70 million, ₦15 million wá kán tó lè fi bàbá lẹ̀ ní orílẹ̀-èdè tó lọ́ba tó níjòyè, ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Èkìtì, ilẹ̀ tán ti bí bàbá yẹn fúnra ẹ̀.
Àgbàlagbà ni wọ́n.
Kí ló dé?
Ìlú wọn gangan gan, tí ó tiẹ̀ tún ṣe pé bóyá ìta ìlú wọn, ìlú wọn gangan gan, ibi tán forí wọn sọlẹ̀ sí, ibi tán ti bí ìyá àti bàbá wọn.
Tí ò ti ṣe Ṣe ti gbọ́? So kí wá ní last development now? Kí ni ìgbésẹ̀ tẹ́ ti gbé? Ṣé wọ́n ti sọ fáwọn ọlọ́pàá? Ṣé àwọn ẹ̀gbọ́n yín?
Wọ́n náà Wọ́n náà ti sọ fáwọn ọlọ́pàá. Wọ́n ní even gan, wọ́n láwọn ọlọ́pàá Adó ti gbọ́, àwọn Adó Èkìtì gangan gan, àwọn ọlọ́pàá Adó Èkìtì gangan gan ti gbọ́. Wọ́n ní gbogbo Èkìtì ti mọ̀ sí. So wọ́n dẹ̀ sọ pé àwọn youth tó wà ní ìlú wa, àwọn tí Ọ̀tún, àwọn tí odò wa tó tún ní ọ̀dẹ̀ wa, wọ́n ní gbogbo wọn ti wà nù gbóǹsìn tán wá wọn.
So wọ́n ti wà nugbó, wọ́n ń wá wọn lọ́wọ́ báyìí?
Wọ́n náà ń wá wọn. Mo ti pe Mr Koiki náà, mo ti pe Awíkoko. So mo ti sọ fáwọn èèyàn kan ṣàánú mi. Mo ti sọ fáwọn ọmọ ojú àkọjọ kan ṣàánú mi, èèyàn mi kan ṣàánú mi o. Bàbá mi ò lówó lọ́wọ́ o, iṣẹ́ oko bàbá mi ń ṣe, kan ṣàánú mi o.
Ó dáa, ẹ ṣé. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tí ẹ̀ ń gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, sister tó ń bá wa sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè wo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Yes, sir. Italy mo ti ń sọ̀rọ̀, sà.
Láti Italy. Ó tọ́dún mélòó tẹ́ ti wà ń bẹ̀?
Kò tí gbọ́n mi tí ẹ̀ sì lo 2 years tó ń bẹ̀, sà.
Ṣé ń gbọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà?
Under government mo under government mo wà sí pé bàdẹ̀ ṣe wọ̀lú ní kó ẹ coronavirus ti bẹ̀rẹ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ń gbọ́? Kò ì lo ọdún 2.
Kéèyàn jáde lọ wáṣẹ́, kọ́ ṣàánú mi, kọ́ jọ torí Ọlọ́run.
Kò ìlú ọdún 2, kò tiẹ̀ tí ì sí iṣẹ́ débi tó ti fẹ́ rí owó tó fẹ́ gbé lẹ̀kan lọ fi gba bàbá ẹ̀. Ṣé ń gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáyé? Kí ni ká ṣe léyìí sí o? Tẹnìkan lẹ rí yìí o. Àwọn tí ò ní access sọmọlúkà ńkọ́, tí ò ní access láti pe Kóìkí tán dẹ̀ ti jí èèyàn wọn gbé? Obìnrin kan bá mi sọ̀rọ̀ ní last week, ó ná jí àbúrò ìyàwó òun, wọ́n jí gbé. Ńgbà dẹ̀ já àbúrò ìyàwó ẹ̀ gbé, wọ́n gbé lọ, wọ́n ní káwọn lọ sanwó. Ó dán ní kán san 15 million. Látòrí 15 million, wọ́n bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, wọ́n wá ní kán san 2.5 million.
2.5 million yẹn wọ́n kó lọ, wọ́n gbowó yẹn, wọ́n release lady yẹn. Ńgbà máa gbé lady yẹn dé, wọ́n ti bà ayé lady yẹn jẹ́, wọ́n ti lù ú, wọ́n ti bá wọ́n wá rush lady yẹn lọ sí hospital. That woman died. They paid 2.5 million, they paid for hospital bills, and the lady died lórí ilẹ̀ wa. Yẹmí Ọ̀sínbàjò wà láyé o, ó rí o. Tinubu wà láyé o, ó rí o. Sanwó-Olú wà láyé o, kò kú o, ó rí o. Akérèdọ́lù ń gbọ́ o, Arẹ́gbẹ́ ń gbọ́ o, Fáyẹmí ń gbọ́ o, Oyètọ́lá ń gbọ́, Dàpọ̀ Abíọ́dún ń gbọ́, Ṣèyí Mákindé ń gbọ́. Wọ́n ń rí, wọ́n ń gbọ́. Ojú wọn ò fọ́, etí wọn ò dẹ̀ di, wọ́n rí. Àwọn ọba wa dẹ̀ ń rí, etí wọn ò di, ojú wọn ò dẹ̀ fọ́, wọ́n ń rí. Kí ló dé tí gbogbo ilé dẹ̀ ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ń wòran? Ìtorí pé kò kàn yín, kò dénú lé yín. Á dénú lé yín. Tí ò bá eléyìí tó máa dénú lé yín ju gbogbo eléyìí lọ. Ṣèbéyàn ló ń jí wa gbé? Àwọn ogun ọ̀run lá jí ẹ̀yìn gbé. Wọ́n wá yẹ̀yẹ́ yín, wọ́n á fọ́gbà yẹn yàngàn ilé yín lórí. Ẹ wá dẹni yẹ̀yẹ́ láwùjọ. Àfi tẹ́ bá change. Àwa mọ rírì bọ́n ṣe ń bu ọ̀wọ̀ fún àgbà. Tẹ́ bá yípo padà, á bọ̀wọ̀ fún yín. Ṣùgbọ́n tẹ́ bá kọ̀, tẹ́ insist, tẹ́ continue like this, ìbínú Ọlọ́run bọ̀, á yẹ̀yẹ́ yín ni. Kí ìbínú Ọlọ́run tó dé kan, àwa fúnra wa á yẹ̀yẹ́ yín, á yẹ̀yẹ́ yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè mọ́mí, ẹ gbóhùn sókè, inú bí mi. À ń gbọ́ yín, mọ́mí.
Ọmọlúkà.
Yes ma.
Ọmọlúkà.
Yes ma.
Ẹ gbọ́rọ̀ ọmọ kìnnì kan nísìnyí, ọmọ Ìgbò kan. Mi ò lè kú, kò lè jẹ oyè lè bàbẹ́ ẹ̀. Tá a bá ní pé wọ́n ń pa Haúsá, wọ́n ń pa dúdú, wọ́n ń pa funfun, kò kàn wá. Ó ti kàn wá nísìnyí. A ní láti dìde tilétilé, a ní láti dìde tọ̀nàtọ̀nà, because ṣe rí nǹkan tí ò yé wa nílẹ̀ Yorùbá wáyé, tí ò dẹ̀ yé àwọn olórí burúkú tó ti destroy brain wọn, àwọn leaders wa, nǹkan kò yé wọn tí mo fẹ́ kó yé yín lónìí. Gbogbo wọn ò fẹ́ kí olówó kan kó exist nílẹ̀ Yorùbá mọ́. Àwọn tó sì wà ń pò ó ṣèrò pé àwọn wà ń pò ó, because ikú tó ń kojú bẹ́ẹ̀ ni òwò ló ń pa. Nǹkan yóò ti ń ṣẹlẹ̀ ní north, àwa fi pé àwọn Haúsá ló ń ṣẹlẹ̀ sí. Ó ti ń ṣẹlẹ̀ ní Ìgbò, àwa fi pé Ìgbò ló ń ṣẹlẹ̀ sí. Àwọn bíbù wọn ti ń bàbọ̀, wọ́n ti dórí tiwa. Now a ní ẹ̀tọ́ àti agbára tí oníkálukú bá ní láti dìde ogun nísìnyí, because ìdí tí mo fi àwọn pípọ̀ wọn ní plan ni pé wọ́n fẹ́ strip all Yorùbá naked, wọ́n fẹ́ strip gbogbo ìran Yorùbá naked, tó jẹ́ pé ìkan ò ní gbé kan mọ́. Ṣé bàbá tí ò tí ì jẹun lọ́mọ ẹ̀ máa lọ wá 2 million wá, ló máa wá 7 million wá, tó jẹ́ pé kò sẹ́nìbọ̀dì tó máa lè dúró fẹ́nìkan láti gbẹ nìkan mọ́? Àwa tá a wà ní ibi tá a wà yìí, tá à ń gbìyànjú, ṣé ẹ mọ̀ pé tó bá dé sèjì kan, ó máa sún àwa náà ni? Ibi tó fẹ́ ṣe dé nìyẹn. Kò dé yẹ kó dé bẹ́ẹ̀. Nígbà tó ti pa mọ̀mọ́ tó pa ní ọ̀nà Ìgangan, tó gbé, tó pa, tó gbé lórí báìkì, tí wọ́n tún arrest ọkọ ẹ̀, tó tún parọ́ mọ́ ọmọ ẹ̀, tó ti ọmọ ẹ̀ mọ́lé, tó papà wá pa ìyá yẹn, tí ò sí nǹkan kan tó ṣe. Wọ́n pa bàbá, wọ́n pa ọba ìlú, kò sí nǹkan kan ní kò kàn wọ́n, borí kì í ṣe bàbá àwọn lọ́gbé. Wọ́n pe wọ́n pa ẹ jẹ́ kí ẹ má bàbá torí mo ti ní màá sọ̀rọ̀ fún ẹ lálẹ́ yìí. Wọ́n ní wọ́n ó pa Délé Gíwá lórí Délé Gíwá láti bẹ̀rẹ̀. Ok, kò tí ì sọ̀rọ̀ kidnapper o. Ẹ wo ibi tó ti bẹ̀rẹ̀, tó ti bẹ̀rẹ̀, tó ti bẹ̀rẹ̀ kó tó débi tó dé yìí. Ṣé ẹ rí ibi tó dé yìí? Tá a bá fi gido fún Fúlàní, tá a bá fi gido fún àwọn Fúlàní, ká dìde tilétilé, gbogbo ìlú kọ̀ọ̀kan kó dìde. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, èèyàn ló ń sọ̀rọ̀ yìí, ẹni tó máa kàn lọ́la àmọ̀.
Ta ló mọ̀?
Kí gbogbo ìlú dìde, káró gbogbo ọ̀nà wa, ká dẹ̀ dúró takuntakun. Gbogbo inú igbó, ẹni igbó tó wà lẹ́gbẹ̀ẹ́ oníkálukú, oníkálukú make sure pé ó di sísán, ó dẹ̀ di wíwọ̀ṣ. Kò sí nìkan tó jẹ́ ambush. Gbogbo àwọn orí oko wa, ká delegate àwọn 24 hours security síbẹ̀. Gbogbo nǹkan tá a bá ní agbára tá a fi lè dìde fún orílẹ̀-èdè wa, ilẹ̀ Yorùbá, ká dìde nísìn. Àkókò ti tó, time ní o, because ikú tó ń pojú gbà ẹni, òwe ló ń pa.
Nǹkan bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe yìí, ìgbálẹ̀ ni wá. Tán bá yọkàn yọkàn lẹ́nìí, tán yọkàn lọ́la, tán yọkàn èmi ló máa kù tó bá yá á di empty. Ọlọ́run jẹ́ kílẹ̀ Yorùbá di empty. Time for us to stand up now. Thank you very much.
Ẹ ṣé, mummy. Ẹ̀yin tẹ́ bá fẹ́ contribute, tẹ́ fẹ́ dá sí ètò, ẹ pè 07046092484. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Ẹ pè wá. Nǹkan bàjẹ́ débi wípé sẹ́rí òun lèmi ń sọ, ẹ̀yin tẹ́ ń tẹ́ pera yín ní leader, ẹ mọ̀ òótọ́ ṣùgbọ́n ẹ fẹ́ sòótọ́. Ìdájọ́ yín kú tíntínní. Ẹ gbóhùn sókè.
Ẹ̀dọ́ ọmọlúkà.
Ẹ ṣe, ẹ gbóhùn sókè o.
Gbogbo kíní tó ń ṣẹlẹ̀ yìí, ṣe àwọn agbára ilẹ̀ Yorùbá wọ̀nyẹn, ayé ìgbà kan máa ń fi oyin jà, máa ń fi agbọ́n jà. Ṣé a lè fi jà àwọn pípì wọ̀nyí ni? Ẹ́.
Èmi ò ń ṣe oníṣẹ̀ṣe, mi ò dẹ̀ ń ṣe oníṣègùn. Àwọn tó ní dání, àwọn ni wọn ò ní tìjú. Ibo lẹ kó dà sí? Ẹ máa jáde, ẹ máa pariwo alógun wà ní gbogbo ẹ. Ẹ̀yin àtògùn yín dà?
Ìlú ìyá mi láyé àtijọ́, ìlú ìyá mi láyé àtijọ́, oyin náà máa fi ń jà.
Ṣé mọ̀ gbogbo yín? Ẹ pa mí ò, ẹ̀yà ọmọlúkà. Má sòótọ́. Òótọ́ ọ̀rọ̀ máa gúnyàn lára ní bí ẹ̀gún ni. Gbogbo ogun tẹ́ ẹ ní, gbogbo ohun tẹ́ ẹ níyẹn, òun dà? Ibo ní gbogbo ẹ̀ wà ń sìn? Kò ì kàn yín, á kàn yín ọjọ́ tó bá gbéyàwó yín.
Láyé ìgbà ìjọba ọmọdé ọmọ ìlú kan tó ń pè ní Gbólé Èkìtì, oyin náà máa fi ń jà ń bẹ̀. Oyin láyé àtijọ́, wọ̀nyí fi ara ẹni tí tógun bá ti dé bá, oyin náà máa ṣí síta, àtàpá ni. Ibo gbogbo àwọn kìnìún yẹn wà? Kìnìún ti ń pọ̀ jù o. Àwọn àdẹ̀ ń bọ̀ lórí àyè, ẹ̀rù dẹ̀ ẹ̀rù wọn dẹ̀ ń dẹ́rù bà wá. Èkìtì bẹ́ẹ̀ ni là ń bọ̀. Ẹ̀rù ń bà wá, àwọn àdẹ̀ ń bọ̀ lébàá. Kí la fẹ́ ṣe sí gbogbo ọ̀rọ̀ eléyìí tí ń pọ̀ jù náà? And mi ò pẹ́ kan lè dákẹ́ ká máa sọ̀rọ̀. Nǹkan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ká ní mo lágbára ni, èmi á ti máa foyín ìjà lọ́wọ́ tèmi mi ìmọ̀ tó wà ní o, èmi á ti máa lò lọ o.
Àwọn tó ní dání, ibo náà wọ̀? Ẹ̀yin tẹ́ ní agbára ìṣẹ̀ṣe, tẹ́ lè bọ́ ọ̀nà tó jẹ́ pé táwọn Fúlàní kankan bá ti lè jẹ́ ẹ̀jẹ̀ Fúlàní ló wà lára ẹ̀, ẹ wá Fúlàní ẹyọ kan kẹ́ fi ṣiṣẹ́ òun, kẹ́ jẹ́ ẹ̀jẹ̀ Fúlàní tó bá kọjá lórí ọ̀nà wa lásán, ikú ni ó máa gbẹkú ni. Ibo lẹ ní gbogbo ògùn yẹn sí? I don't care.
Governor house oyin, police station oyin, àtàgbọ́n kò ti bo bẹ̀.
Station mélòó lẹ ti lọ bò? Ẹ jòkó, ẹ wòran. À ń pa gbogbo wa tó náà ni, kò sí ní tẹ́ fẹ́ ṣe.
Eléyìí ti it's just it's too much, it's too much. Kò kàn wá ní limit mọ́ nsìn, kò ní limit mọ́. Ibẹ̀ wọ́n jẹ́ kí ìyàtọ̀ wà ní Èkìtì rí 50 million. Wọ́n á pa àwọn bàbá àdàrùn nìyẹn báyìí bó ṣe wà yẹn, wọ́n máa pa wọ́n dànù ni o. Lọ́dún fẹ́ ẹgbẹ́ tó ń sọ nìyẹn, ó ní Ẹjọ́ bí ká ní mo tó wà ní, èmi á wá owó tí màá lọ fi ṣe tí oyin àtàgbọ́n kó máa ta wọ́n pa.
Kò sí ẹni ẹlẹ́ni kò ní kára.
A ní láti gbébọn, a ní láti gbàdá. Lọ́dún fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe, àdúpẹ́. Ẹ níbo lẹ́yìn oníṣẹ̀ṣe wa gan wà gan? Níbo jẹ́ pé àwọn olóṣèlú kan ti gbowó fún gbogbo yín? Àwọn olóṣèlú ti gbowó fún yín. Olóṣèlú lẹ́yìn ń ṣiṣẹ́ fún òun, lẹ́yìn lo oògùn yín fún. Ẹ gbóhùn sókè.
Ẹ jọ sá, nǹkan tó mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni, ìjọ wo la fẹ́ ṣe gbogbo kinní yìí dà?
Kò yé mi mọ́, ó ti Orí ọ̀tá mi ó lu aago.
Ìjọ wo la fẹ́ ṣe kinní yìí dà? Kàkà kúkú mú bẹ́ẹ̀rù lọ́kàn, gbogbo ẹ̀rù tó ń ba àwọn èèyàn kò lè rẹ̀ fún wa. Ká mú lọ́kàn. Nígbà tá a fẹ́ ṣe ìwọ́de ní Ogun State ní báyìí, tẹ́mi tẹ̀fẹ̀ tẹ́lẹ̀ wọn, tọ́yọ̀ mi kan sọ, ah, ọmọ yìnbọn pa wọ́n. Mo ní jọ́ pa wá. Mo ní ni wọn lè rí ẹni tó ti pa lé ni wọn lè rí pa lọ́la. Yọ pa wá, èmi máa débẹ̀. Tí wọn tábà mú ìbẹ̀rù yìí kó lọ́kàn, tí àbá mú kó lọ́kàn, á ní kó lójú kan ṣùpá wà yìí. Bẹ̀rù yìí kó lọ́kàn. Nígbà tó bá ń kidnap yẹn, ṣé ní tí ì tí ì jẹun, wọ́n máa ní kó lọ mú 15 million gbà ń bó lórí ibi, ibo ló ti fẹ́ rí, ibo ni kò ti rí. Bàbá oníbàbà tó ń jí gbé, ṣé wọn kì í wo èèyàn gan kó tó jí gbé? Gbogbo àwọn tó yẹ kó jí gbé tó máa máa rówó gidi gbà, wọn ọ̀rọ̀ jí wọn gbé ẹ́. Ó jẹ́ Mú gbogbo bẹ̀rù yìí kó lọ́kọ̀, ká fi gígùn, ká bá fi gígùn kínní yìí, àwọn kínní yìí wọ́n ń pa wá lọ díẹ̀ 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 rèé. Kó jẹ́ ká wá nǹkan ṣe sí i ní kíákíá, ká tẹ̀ kó pín kú, ká kúkú fòpin sí i. Tá a bá sọ pé àjà nǹkan tó ń pa wá kú nìyẹn. Àwa Yorùbá ní respect, àwa Yorùbá ní sùúrù, àwa Yorùbá àfẹ́jà àfẹ́ṣegbá fún àgbàlagbà ni àfẹ́ àgbàlagbà lọ́wọ́ òun náà lọ fi ń fi gígùn wa lójú. Àwọn people tàn kidnap wa, ṣáwọn fún àwọn ẹ̀dá tiwọn ní respect? Ṣáwọn gbọ́ràn sáwọn àgbàlagbà lé tiwọn? Ṣọ́ gbọ́ràn sí wọn lẹ́nu? Àbí wọn lágbàlagbà tó lè kọ́ṣọ wọn pé nǹkan tẹ̀yìn ààrẹ tẹ̀yìn ọmọ ìlú wa ń ṣe yìí, ẹ̀ ń dójú tì wá, ẹ má ṣe mọ́? Ṣùgbọ́n torí ipá wa, àwọn àgbà wa, àwọn àgbà àgbà àgbàjẹyà àgbà kéde àgbà tó bá ní ká pọ́n òun lé, ká pọ́n lé, tó bá dẹ̀ ká máa pọ́n òun lé, ká yẹ̀yẹ̀ wọn, àbí kí ló dé? Ọ̀rọ̀ mi ò.
Ẹ gbóhùn sókè.
Hello, sir.
À ń gbọ́ yín o.
Ẹ kú dédé àsìkò yìí o.
À ń gbọ́ yín.
Ẹ jọ, àwa náà fẹ́ dá sí program ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé nípa ọ̀rọ̀ Nàìjíríà, nǹkan tó ń ṣẹlẹ̀ especially nílẹ̀ Yorùbá. Ṣe rí àwọn alábọ̀dé, ẹ mọ irú nǹkan yẹn, wọ́n kàn lè ti gbàbọ̀dé fún wa tẹ́lẹ̀ already. Tá bá dẹ̀ fẹ́ jà, tá bá fẹ́ jà, à á jà ni. Kò ṣe pé ẹ má lọ bì kan, ẹnìkan ṣe kinní kan kinní kan, because èmi tí mo bá ń sọ̀rọ̀ yìí, ilé mi, Fúlàní da nínú ìgboro. Gbogbo grass tí mo gbìn sílé mi, tí mo flower tí mo fi design, Fúlàní ní wọ́n ní àyà láti da màlúù wá jẹ gbogbo koríko mi pátápátá tí mo dà fún owó iyebíye gbìn. Mo dẹ̀ sí wọ́n ṣe lẹ́ẹ̀mejì. Mo dẹ̀ pé ẹni tó jálákòóso àdúgbò yẹn, torí mi ò sí around, mo dẹ̀ sọ fún pé ẹ wá, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èmi ò ní take it easy, torí tèmi bá ti dé, èmi ó rà bọ̀n, èmi ó rà bọ̀n. Ẹni tó bá ti ṣe wọ́n yẹn mọ́, èmi ó padà nù. Nǹkan tí mi fẹ́ sọ fún yóò jù báyẹn lọ. Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun. À ń gbọ́ yín o, màmá mi.
You should give it to Not
Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Burger bun. Which one?
Salad.
Salad bar.
For lunch?
Yes.
Salad.
Ẹ gbóhùn sókè.
Hello.
Hello.
Ẹ káàsán, Ọmọlúkà.
Yeah.
Ọmọlúkà, ẹ káàsán sà.
Ẹ ṣe, ẹ káàsán.
Happy birthday, sir.
Thank you very much.
Happy birthday, sir.
Thank you very much.
Ok, ẹ wo nǹkan tí ìfẹ́ sọ ni pé Ọmọlúkà, ẹ wo, ẹ ti ń gbìyànjú agbára tí ń bẹ lè pass message yín around the globe, around the world. Ẹ ń try tí ẹ ń ṣe yẹ lè pass ẹjí báyìí náà lọ. Ẹ gẹ́ tèmi yín sìn. Níbi tá a wá yìí ní ìgbà yìí, òye kí o lè tó lè wá attack èèyàn nínú ilé téèyàn wá ẹ̀pọ̀ lè yẹn àìbàbọ̀ jẹ́ kí kí n ṣílẹ̀kùn yàrá àbíkọ́ lẹ́nu ibi tàwa lílòkùn ní ìgbà yìí, kó tó súnmọ́ mi ní kó wá sọ́dọ̀ mi gan amúra, because gbogbo ẹ̀gbẹ́ lé wa fáàlẹ̀ ewu ẹ̀rọ wa, all ti ru everywhere. A máa wo 10 miles sí tàwa nílé wa. Kò sí bó fẹ́ kó rẹ fẹ́ dọ̀ kó dọ̀dọ̀ mi gan, wọ́n ti pé 112 kó tó mọ̀ ọlọ́pàá dé ìgbà yìí. Ó lè ti ṣe mi túrò ní pé nínú Ògùn State yẹn, ọ̀wọ́n Abẹ́òkúta wọn kan yẹn, ká ní ó lè pass message again. Inú igbó lọ bíbù yìí ń gbẹ́jáde tí wàá ṣe iṣẹ́ kà káwọn tó bá ní igbó lẹ́gbẹ̀ẹ́ lé wọn kọ́ wọn YouTube ẹ̀ kóra ọlọ́jọ́ àwọn igbó ẹ̀gbẹ́ lé, àwọn igbó tó wà ní sọ̀rọ̀ àǹdí igbó yẹn, kọ́ máa ro gbogbo ẹ̀ igbó, kọ́ máa ro sẹ́yìn, kọ́ try bẹ́ẹ̀ ti tiwọn náà fún ti wọn ni, because ẹni try ti ẹ̀ lè ṣe ẹ̀ lè ṣe ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ ṣe yín náà lọ. Ọ̀wọ́n tó wá fẹ́ ṣe, kọ́ mú igbó yẹn, ọ̀wọ́n igbó yẹn, kọ́ ro igbó sẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ lé wọn, kọ́ ro sẹ́yìn àkílẹ̀ ẹgbẹ́ fẹ́ àtàkì wọn, tó fẹ́ àṣekà fún wọn, wọ́n á ti ẹ tó ń bá sọ̀rọ̀ kan. Kò yẹ yín sà, ẹ ti try best yín bẹ́ẹ̀ lè ṣe ju bẹ́ẹ̀ ṣe yìí lọ. Kò yẹ yín sìn. Ẹ ṣe wọn lúkà.
God bless you. Thank you. Ẹ jẹ́ ká gba ìpè mélòó kan sí ká round up. Ẹ̀yin youth tẹ́ sì ń sátẹ̀lé olóṣèlú, ayé yín bàjẹ́, ẹ̀ mọ̀. Ayé yín ti ta, ẹ̀ mọ̀. Ayé yín ti ta. The worst ṣe rí,
Tèmi rí ni pé majority yín ẹni ẹ wà short sighted, short sighted. Ẹ ronú pé yàn ńlá ló yẹ kẹ́ ẹ jẹ́, kẹ́ ẹ dẹ̀ ṣiṣẹ́ tó wọ̀ ọ̀sẹ̀. Ẹ kì í rò ó. All you think is, how would this rep, member House of Rep tí mò ń tẹ̀lé yìí, báwo ló ṣe fẹ́ fún mi ní 200,000? Báwo ni rẹ senator tí mò ń tẹ̀lé yìí ṣe fẹ́ fún mi ní machine ọ̀kadà? Ntẹ́ ń rò láyé yín nìyẹn. Whereas Ọlọ́run dá ìwọ nídàá ẹni tó jẹ́ pé ó yẹ kó máa fún èèyàn kan ní ọ̀kadà ni. Ọlọ́run dá ẹ pé kí wọ́n gan máa fúnyàn lọ́kadà, kó máa fúnyàn ní 200,000, kó máa fúnyàn ní 500,000. Ẹ gbóhùn sókè.
Happy birthday, happy birthday, akó ṣẹ́rí. Ẹ ti ẹ má stress ra yín, ṣó ti yé yín? Ó ti hàn lójú yín jù. Ẹ má stress ra yín jù. Mo mọ̀ pé ọ̀rọ̀ lulẹ̀ ṣe. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká jèrè bẹ̀, Ọlọ́run á dá wa láre bẹ̀. A ti ń pariwo àní gọ́fúmẹ́ǹtì, àníjọba. Wọ́n ní lo nǹkan tó ní kó fi secure rẹ̀. Nǹkan táwọn aráàbí yìí ní lọ́ fi ń jà. Ah, ah. Ẹ jẹ́ ká tú kinní yìí síta, ẹ jẹ́ ká wá kinní yìí lọ, kó ní kálukú lọ jáde. Àníjọba, àní kankan. Ọlọ́run ní ìjọba wa, Ọlọ́run ló ń ṣẹ̀dá. Kóníkálukú ṣọ́ra ẹ̀ lélẹ́yìí tó wà ń tà ń sìn. Kóníkálukú kó ṣọ́ ara ẹ̀. Nǹkan tó ní kálukú bá ní kó fi jàjà fúnra ẹ̀. Torí pé kí ni àwa tá wà nílùú yìí gan ẹ̀ jẹ́ àṣìmí, wọn jẹ́ ká fi fọkàn balẹ̀. Tá a bá gbọ́kàn lé ní àgbọ́kàn lọ́la. So kò lè sí kan tí èèyàn máa ṣe. Ilé ni ò ṣe wáyìí. So nǹkan tó ní kálukú bá ní ni kó fi save ara ẹ̀. Èmi ò against anything lọ́wọ́ tí èèyàn wá yìí. Ẹ̀wọ̀n nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri, tó ń pààyàn, tó ń ṣe kínní nígbà táwọn gbébọn dání, táwa mọ́kò dání. Ta ló safe? Olóko ò safe náà, àmọ́ náà ló safe ẹ̀dá. Nǹkan tó ní kálukú bá ní ni kó fi gba ara ẹ̀ lẹ̀. Kíyàn kan má lè dódìgbà pé òkè kò tí dọ́dọ̀ mi, mi ò ní lò ó. Ń ṣe ilé ayé dẹ̀. Ẹ tó bá ní agbára kó lò ó tó ń tẹ̀ fún anybody. Torí kíní yìí ti ń sọ pé òun ti dé, òun ti dé. Torí àwọn aráabí yìí ta gbẹ́kẹ̀lé yìí, wọn kíyà fún wa. Tinubu ò rán yànṣẹ́, Sanwó-Olú ò rí tèǹdà kan rò tí wọ́n lọ ń rò bọ́n ṣe wà yẹn, torí pé kò kàn wọ́n. Ẹ jẹ́ ká àbádọ́nà àwọn yẹn. Àwọn yẹn ò tiẹ̀ ṣíṣì mọ́ lọ́wọ́ ta wà yìí. Ṣé kóníkálùkù lọ gbáradì, kóníkálùkù lọ nǹkan tó bá ní nínú ọwọ́ ẹ̀. Ẹni tí ò bá ní nílé kó lọ sóko. Àti pariwo kìíní yìí ti pẹ́. Bó bá jẹ́ pé oyin náà ni kó yín ta wọ́n pa, kò ṣe nǹkan kan lọ́wọ́ òbínú sí i. Torí gbà táwọn gbébọn dání tó ń pààyàn báyìí, tó ń múyàn bíi chicken, tó ń múyàn bíi ẹdìyẹ, ṣé kíyàn wá lajúlẹ̀ kíyàn máa wò? Ṣùgbọ́n nǹkan tí yàn bá ní lágbára láti fi lè gba ara ẹ̀ lẹ̀, láti fi lè dáàbò bo ẹ̀ bí ẹ̀, láti fi lè dáàbò bo ẹ̀ family ẹ̀, kó lò.
Ẹ ṣé, mummy.
Kó lò.
Ẹ ṣeun, àdúpẹ́.
Torí àwọn ará àwọn ìjọba yìí, wọn lè sọ pé etí àwọn di, ojú àwọn fọ́, wọn ò rí gbogbo nǹkan tó ń lọ, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kò séyìí tí wọn mọ̀ sí. Ó ti dójú point ibẹ̀, kò dìgbà tó bá sọ fún yàn. Everybody ti wà wí ẹ̀ sí pé àwọn ìjọba yìí náà ni àwọn wọn ní tí kò lè bá palẹ̀ tòde òde nípa. So gbogbo àwọn èèyàn tẹ̀ ń dárúkọ yìí, wọ́n ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin lè máa defend ara yín.
Ẹ ṣé mà, àdúpẹ́ o. Ṣé wàá rí kó tó di pé a gba next call, ká tó gba next call, ṣé ẹ rí nǹkan tèmi rí ni wípé majority gbogbo àwọn youth bíi tèmi tó sì ń believe ní 2023, tó ń believe lórí òṣèlú, majority wọn tán bá pàdé wa tá a ríra, wọn á máa sọ pé ká pín yẹn náà ló dáa o, ká pín ló dáa o. Ẹ̀yin mọ̀ pé ká pín ló dáa, ẹ dẹ̀ ń lùlù 2023, ẹ̀ ń lùlù tẹ̀lé olóṣèlú lẹ́yìn, ẹ̀ ń sáré, ẹ̀ ń pariwo olóṣèlú kan. Àwọn tó jẹ́ pé wọ́n ti jẹ tiyín máyé, Àwọn tó, ah, èmi náà má ṣìnà ńgbà kan rí o. Ah, mo ṣìnà, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní kí ọpọlọ mi kó sọ jí. Mo dúpẹ́ lọ́wọ́ aṣẹ̀dá mi tó ní Ọmọlúkà sọ jí. Ẹ̀yin náà ẹ sọ jí, ẹ jí, ẹ má sùn mọ́. Ẹ̀yin youth bíi tèmi tẹ́ kàwé jù mí, some of you ló ní master dání, ọ̀pọ̀lọpọ̀ yín gan tún ní ètò ju master, ọ̀pọ̀lọpọ̀ yín ní degree bíi méjì dání, torí bóyá ẹ ṣáà rí nǹkan ṣe. Ọ̀pọ̀ gbogbo ẹ̀yà ló ń jẹ yín. Àwọn tó jẹ yín máyé, wọn continue láti jẹ yín máyé ni. They don't care for you. All they care for is their own head and their children and their wife. They don't even care about their extended family. All they care for is orí wọn àtìyàwó àtọmọ wọn, ó tán. Tẹ́ ẹ bá fẹ́ ṣe ọ̀ṣáká, ẹ̀yin youth wọ̀nyí, ẹ ṣọ̀ṣáká. Tẹ́ ẹ bá fẹ́ ṣòṣoko, ẹ ṣòṣoko. Tẹ́ ẹ bá fẹ́ máa bó lóṣèlú ṣe, ẹ jẹ́ ká mọ̀ pé lóṣèlú lẹ fẹ́ bá ṣe. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ dúró ti pé kí Yorùbá dá dúró, ẹ dá dúró. There was a lady tó jẹ́ pé I so much love her. I don't want to mention names. Tó bá wo fídíò mi, á mọ̀ pé òun ni mò ń bá sọ̀rọ̀. Is my lovely sister that I love so much from Akoko land. Ìgbà kan ló ṣu òṣùká tó ru Buhari sórí, tó ru Tinubu sórí. Now he's condemning them, and mo dẹ̀ sọ fún, I told her, "Come and join this agitation. Let us fight this together with your voice. Ẹ jẹ́ ká jọ pa ohun pọ̀, ká jọ ṣiṣẹ́ yìí pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run fún ẹ." Irọ́ ló ń pàpà bẹ́ẹ̀, irọ́ sì ni, irọ́ ló ń tibẹ̀ jáde. Ẹni bá fẹ́ ṣọ̀ṣàká, kó ṣọ̀ṣàká. Ẹni bá fẹ́ ṣòṣoko, kó ṣòṣoko. Ọ̀ṣáká ṣoko kò dáa, ìmù Ọlọ́run kan kórìíra ẹ̀. Òyìn ni Ọlọ́run pè láwọn oní àgàbàgebè. Ó ní kò gbóná, kò tutù, wọ́n á pọ̀ wọ́n jáde ní mọ́mí ẹ̀gbọ́n sókè, wọ́n á pọ̀ wọ́n dànù ní sínú iná.
Ẹ kú òkú àtòtòrò.
Ẹ ṣeun.
Ọlọ́run á máa rọ ẹ lágbára, á dẹ̀ fún ẹ lẹ́mìí gígùn. Òkú ọdún, òkú yèdùn, ẹ̀mí á ṣe ọ̀pọ̀ ọdún láyé agbára Jésù. Gbogbo ohun tó wà tọ́lọ́run ní ìpèsè fún ẹ, Ọlọ́run á yọ̀ǹda ẹ agbára Ọlọ́run. Nǹkan kan tí mo fẹ́ sọ ni pé we can't blame all these youth. Ẹ à lè blame àwọn ọmọ kéékèèké àti àwọn ọmọ tó wà ń tà. Mo fẹ́ sọ kinní kan sí fún yín ní èní tí mo fẹ́ kí gbogbo àgbáyé máa gbọ́. Gbogbo àwọn youth tó wà ní Nàìjíríà, gbogbo àwọn ọjọ́ ọ̀la tá a pè ní ọjọ́ ọ̀la tó yẹ kó take over tá a bá lọ abẹ́ àgbà ń lọ, gbogbo wọn ni wọ́n ti tẹ̀rí wọn ba pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ spiritual power wọ́n fi tẹ̀rí wọn ba. Wọ́n ṣe níṣe tó yẹ pé wọ́n gba làákàyè wọn. Tó ń bá ní pé àwọn fẹ́ ṣe nǹkan, ẹnu ẹnu náà máa fi ṣe. Wọ́n wá kó ìbẹ̀rù sílẹ̀. Gbogbo orígun mẹ́rin tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti kí ni wọ́n ti ṣe nǹkan yẹn sí. Àwọn bàbá, wọ́n máa dárúkọ àwọn bàbá Tinubu àti àwọn amẹ̀wà ẹ̀, àwọn tó pera wọn ní gọ́vnọ̀. Ó tó àkókò fún wa láti lọ máa pay visit fáwọn people yẹn. Àkókò ní mo máa kó lè jogún ilé bàbá ẹ̀. Àwa la dìbò yàn wọ́n, tá a pé wọ́n síbẹ̀, wọn ò dẹ̀ ṣe nǹkan tá a fẹ́. A gbọ́dọ̀ pay visit sí wọn. Gbogbo àwọn tó wà lábùjá tó ń fi ìbò wa tó fi débẹ̀, mo mọ iye credit tí mò ń rà lágbà tó fẹ́ pè wọ́n síbẹ̀, tá a fi ń pè pé ẹ bá wa ṣe báyìí, ẹ bá wa ṣe báyìí. Nígbà tó dẹ̀ débẹ̀ tó ń ṣe nǹkan tá a fẹ́, àkókò gbogbo ẹni bá fẹ́ jáde sí kó lọ máa wá nǹkan kìyà. Wọ́n gbé èrò yẹn kalẹ̀ tó ṣe gẹ́gẹ́ bí ritual ní ilẹ̀ Yorùbá. Wọ́n gbé èrò yẹn kalẹ̀ sí ọwọ́ ọmọdé, wọ́n gbé sí ẹ̀mí àgbà, wọ́n gbé sí ọkùnrin, wọ́n gbé sí obìnrin, pé tá a bá la fẹ́ ṣe nǹkan, a ní lè carry out. Ẹ̀rù á máa bà wá. Ẹni bá dẹ̀ ní ẹ̀rù, odidi ẹ̀mí kan ni. Ẹ̀mí tó ń destroy, ẹ̀mí tó lè destroy future èèyàn ni ẹ̀rù jẹ́. So ẹ̀rù yẹn, a gbọ́dọ̀ mú kọ́kọ́ mú kúrò ní ayé wa. Gbogbo ibikíbi wọ́n ṣe, wọ́n ṣe ní wọ́n ṣe, wọ́n ń gbàládùra, wọ́n ṣe ní iṣẹ́ ìbílẹ̀. Kó ní kálukú lọ mú ẹ̀rù, kó lọ tú dànù, ká lè fèsì àwọn fucking idiot yìí. Wọ́n fẹ́ bọjá àlà àwọn ọmọ wa jẹ́. A ní láti fèsì wọn. Gbogbo bẹ́ẹ̀ ṣe ráwọn ọmọláyẹ tó ń dagbádá tó ń lọ sílé ọba, ẹ rí pé wọ́n ti sọ ọba Èkó, wọ́n mú ọba Èkó, wọ́n ti sọ di dìdìrìn, wọ́n ti kó ti rí oríṣiríṣi, wọ́n ti gba ọjọ́ ọ̀la láwọ̀ ẹ̀. Sẹ́ríkì ló rule nísìn, òun ló wà ní kínní. Wọ́n ti mú yẹn, wọ́n ti fà wálẹ̀, kò sí nǹkan tó lè ṣe. The same thing káàkiri káàkiri bẹ́ẹ̀ ṣe rí wọn tó ń dagbádá wá láti nọ́ọ̀sì.
Tó lọ́n ṣe kínní, ó ní ẹnìkan tó ti rí mú, òun ni Ọbásanjọ́, torí kò fún wọn láyè. Ọbásanjọ́ ò fún wọn ní chance. Gbogbo bẹ́ẹ̀ ṣe ni wọ́n tó ń dagbádá kiri, tó ń kó ẹ tíra àti oríṣiríṣi àwọn ìhàntú burúkú náà dà sórí, náà dà káàkiri orílẹ̀-èdè Yorùbá. So a ní láti dìde. Kì í ṣe ojú lásán o. Ẹ má rò pé it's normal, it's not normal. Nǹkan tí mò ń sọ yìí kò normal o. Ẹ á láti dìde ni. Ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ ṣé. A ní lè gba ìpè mọ́ torí àkókò.
Power off.
Mo fẹ́ lọ mu Coke. Èní ní birthday mi. Ẹ ṣáà lè ní kí n mọ́ mu Coke. Ẹ jẹ́ n lọ mú. Ẹ̀yin tẹ̀dẹ̀ promise pé ẹ fẹ́ fowó Coke ránṣẹ́ yìí tí ì rí o. Yìí tí ì rí. Olú Brown, you are welcome to this program. Ẹ ń pariwo ẹni ká dìbò Tinubu kó lè gba Yorùbá nation fún wa. I don't want to answer you and I will not block you. I don't do that. Òye ni òye yín. Tóye bá yé yín, ẹ mọ̀ pé Tinubu, kò sí Yorùbá nation tó fẹ́ gbà fún yín, kò sí. Mi ìṣọ̀pọ̀ ẹ mọ̀ tán pè ní presidency. Ẹ mọ̀, tẹ bá mọ̀, ẹ mọ̀ pé kò sí ẹni tó lè débẹ̀ tó lè gba Yorùbá nation kan jáde. Àdúrà kí Yorùbá, kí Nàìjíríà mọ̀ pín la máa gbà, torí afẹ́ṣẹ́ lẹ́ẹ̀kejì, afẹ́ṣẹ́ lẹ́ẹ̀kejì. Àwọn tán ti tán dẹ̀ ti jọ wà ńbẹ̀, tán rí adùn tó wà ńbẹ̀, tán rí tán pè ní authority, àṣẹ, níbi tó ti jẹ́ pé tó bá nídìí orí èèyàn 500 lójúmọ́, pé mo fẹ́ forí èèyàn 500 mu gàrí lójúmọ́, wàá pa àṣẹ, wọn á kó orí 500 yẹn wá. Ó wá ní kírú ẹni bẹ́ẹ̀ yẹn kó débẹ̀ kó sọ pé kán pín wọn ò. That is why tó fi jẹ́ pé Nàìjíríà kò lè ṣe é pín àyàfi tá a bá ja ìjà yìí. Sọ fún Tinubu tó jọ̀gá tiẹ̀ tí wọ́n ń campaign fún wípé kò lè débẹ̀ kó rántí Yorùbá, kò sí ní tó fẹ́ ṣe fún Yorùbá, kó wá jìjà Yorùbá yẹn ń sìn láì tí ì dé Àbújá. Ní táwa ń sọ nìyẹn, kó wá jà ń sìn lọ́dọ̀ tiwa ń bí, kó máa bọ̀ wá jà á. So tó bá ń tàn yín pé tó bá débẹ̀ àgbà Yorùbá fún yín, kò sí Yorùbá tó fẹ́. Ta ló tiẹ̀ sọ fún yín pé ó fẹ́ débẹ̀? Ṣé Fúlàní gọ̀ ni? Wọn ò lè fún Tinubu ní ticket, kò sára tó fẹ́ dá, wọn á pàdánù ni. Ẹ lọ sinmi yẹn tiẹ̀, yẹn kọ́ la wá sọ lẹ́ni. But mo ń sọ fún yín, ẹ̀yin leaders, ẹ ti fẹ́ sún wa kàn gidi. Ẹ gbọ́n nǹkan tí ìyàwó yẹn sọ, wọ́n lásìkò tí tó yẹ ká máa bẹ̀ yín wò, a dẹ̀ fẹ́ máa bẹ̀ yín wò. Ẹ̀yin youth bíi tèmi tí ẹ sì ní belief nípa ọ̀la yín, wọ́n náà ti sè yín, wọ́n ti mú gbogbo iye yín, wọ́n ti rá sínú ìkùkù. Ẹ̀yin tẹ́ ẹ believe pé wọn ò tí ì ra iye yín, ẹ jí, ẹ jẹ́ ká jọ fi mọ̀ ṣọ̀kan, ká bẹ̀rẹ̀ sí ní bí àwọn olóṣèlú wa wò tó gbé wa dè sínú ìgbèkùn. Wọ́n ti jayé tiwọn, ayé tó yẹ kẹ́yìn jẹ wọ́n ti jí lọ́wọ́ yín. Èyí tó yẹ kí bàbá yín jẹ wọ́n jí gbà lọ́wọ́ bàbá yín, wọ́n pack ẹ̀jọ sílẹ̀ dàwọn ọmọ tí wọ́n káwọn ọmọ wọn lè rí lò. Ẹ jí, ẹ jẹ́ ká bẹ̀ wọ́n wò, ẹ jẹ́ ká lọ sínú ilé wọn, ká lọ kí wọn, ká bẹ̀ wọ́n wò, káwọn gan mọ̀ pé yes, ó dojú ẹ̀. Tẹ́ ẹ̀ bá jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká dìde, ká mọ̀ pé ó dojú ẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ṣe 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 tẹ́ ẹ ṣe kú nìyẹn. Bẹ́ẹ̀ ṣe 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 tẹ́ ẹ ṣe ṣe kú nìyẹn. Mi ò lẹ́jọ́ sọ. Ẹ wo Èkó, Fúlàní is controlling Lagos. Fúlàní ń control Èkó, wọ́n ń jà ní Èkó, Fúlàní dẹ̀ ń pa wá, wọ́n ń ba nǹkan wa jẹ́, inú yín dẹ̀ ń dùn. Look at Lagos, wọ́n bà gbogbo property jẹ́, wọ́n wó mọ́tò 15 million wà lára mọ́tò tó ń bàjẹ́, wọ́n bà property jẹ́ lọ rẹpẹtẹ. Àwọn sójà dẹ̀ wà ń bẹ̀, àwọn Boko Haram nínú aṣọ sójà wọ́n wà ń bẹ̀, wọ́n ń defend wọn, wọn ò jẹ́ káwọn Yorùbá lè ṣe anything. It's left for you. Ẹ ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ gbogbo wa. Mi ò ní mi ṣẹ́rí, èmi á sọ tẹnu mi, nítorí kálukú bá ní òun ló máa fi jìjà yìí. Ní tí mo ní mo fi ń jà, Ọlọ́run dẹ̀ tún ti fún mi ní nǹkan mi tí màá tún fi jà. A máa wá kí yín láìpẹ́ sẹ́. I mean it. We will come and visit you one by one, one by one la máa máa visit yín. Bless you all. Today is my birthday and I appreciate every one of you. Obasanjo is the one that sold Yoruba to Fulani. What about your daddy Tinubu Olu Brown? Òun ò ta Yorùbá fún Fúlàní, kò tà wá fún Buhari. Ẹgbẹ́nu yín sọ̀rọ̀, ẹnu yín rùn, Olú Brown. Tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ máa lọ. Mò ń gbóòórùn ẹnu yín yẹn bí, so you better shut up your mouth. I'm not in mood to talk. If not, mo ráyè tí ẹ gan ni. Màá bá ẹ tú palẹ̀ dáadáa. So kó lọ sinmi ẹ, lọ sẹ́ńpẹ́, lọ sẹ́ńpẹ́ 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 sẹ́ńpẹ́, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Mo ń bọ̀, ẹ má bínú o, mo fẹ́ sáré send message sẹ́nìkan tó béèrè kíní ni. Láti parí ètò, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo appreciate yín pé ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ kú kó má bàjẹ́. Ẹ̀yin tí ẹ dúró tì wá láti gbà tá a ti bẹ̀rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí a bá ní youth sígboro, ẹ pè wọ́n, kẹ́ ẹ sọ fún wọn pé wọ́n ti jẹ ọ̀la wọn o, pé kán jíjí òdodo o, pé kán sọjí o, bọ́mọlúkà ṣe sọjí, Bọ́láyọmí Kóìkì ṣe sọjí, bí Chief Sunday Igboho ṣe sọjí, bí Saheed Ọmọbọtàbó ṣe sọjí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ sọ fún wọn o pé kán sọjí o, pé àkókò ti tó tá a fẹ́ máa lọ kí àwọn tó mú wa lẹ́rú, àwọn tó mú wa nígbèkùn. Kì í ṣe Fúlàní ló mú wa lẹ́rú, kì í ṣe àwọn èèyàn wa, àwọn ará wa, àwọn olóṣèlú wa, àwọn ọba wa, àwọn ló tà wá fún Fúlàní. A dẹ̀ máa máa lọ kí wọn. Tó bá ṣoògùn kà, tó bá fi dán ọmọ ìyá ẹ wò, ọmọ bàbá ẹ ò ní sá fún ẹ. Bye bye, God bless you all. I'm coming tomorrow again. Kò sí ní tẹ́ fẹ́ ṣe. Ọmọlúkà lórúkọ mi. Ẹ má gbàgbé o, birthday mi ń tẹ̀síwájú. Ẹ fi owó birthday ránṣẹ́ o. Ẹ̀yin tẹ́ lákàntì, ẹ fi síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní, ẹ béèrè ẹ̀, màá send ẹ̀ sí yín. Ẹ̀hẹ́n. Tẹ́ fẹ́ lọ mu Coke tó tutù pẹ̀lú ọ̀ṣọ́mọ àti origin, kí n mix gbogbo ẹ̀ pọ̀, kí n dàjẹ́, bóyá orí tó ń fọ́ mi àti ẹ̀ lọlẹ̀, torí ọ̀rọ̀ Nàìjíríà, orí yẹn ń fọ́ mi, ó ń fọ́ mi thoroughly. Ìyẹn ẹ̀hẹ́n. So ẹ understand bó ṣe ń lọ. God bless you all. Ẹ ṣé o, ẹ bá wa pín o. Ẹ̀yin tẹ́lẹ̀ wà ní YouTube, mo appreciate yín. Àti wọ 3,000 subscribers. We don stop there, it continues. À ń lọ sí 5,000. Ó dẹ̀ ti ń rìn, ó ti ń rìn, ó ti ń rìn. Bless you. Subscribe, share it. Bless you. Thank you very much.